Barka dá zuwa tashar tsakar gida.
Bismillahi Rahmani Rahim. Ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah sallallahu alayhi wa sallam.
Ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah sallallahu alayhi Wa sallam.
Èmi ẹrú Ọlọ́run Monsurat mo gbà wípé kò sí ọba méjì àyàfi Ọlọ́run ọba Allah.
Èmi ẹrú Ọlọ́run Monsurat mo gbà wípé kò sí ọba méjì àyàfi Ọlọ́run ọba Allah.
Mo wá gbà wípé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni.
Mo wá gbà wípé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni.
Láti ní lọ mo di mùsùlùmí òdodo.
Láti òní lọ Mo di mùsùlùmí òdodo.
Mo fira mi lẹ̀ fọ́lọ́run.
Mo fira mi lẹ̀ fọ́lọ́run.
Monsurat lórúkọ mi jẹ́.
Monsurat lórúkọ mi jẹ́.
Mi ò jẹ́ Bọ́láńlé mọ́.
Mi ò jẹ́.
Monsurat lórúkọ mi jẹ́.
Monsurat lórúkọ mi wala wala quwwata Illa billah.
La hawla wala quwwata illa billah. Sallu ala nabi karim.